Àdúrà kan lọ́rọ̀ wa kàn ní Nàìjíríà, action ni, action àti ìṣọ̀kan, ìṣọ̀kan àti action àti báyìí. Kó mẹ́nu mẹ́nu tó bá rí nǹkan, tó bá gbọ́ nǹkan, kó sẹnu báyìí, kó má jẹ iye òrófó, kó má di ẹyí òrófó tó máa máa ro ẹjọ́ tuntun tó bá sọ̀rọ̀ fún ẹ, àwọn àṣírí tó bá fún ẹ tó ò ní lè kíìpù ẹ, tó ti pèèyàn méjì, mẹ́ta, márùn márùn tẹ́tí máa sọ káàkiri. Ìyẹn nìkan ìtí ìṣọ̀kan, ìgbàgbọ́ nínú ara yín, kéèfìmọ̀ ṣọ̀kan. Bẹ́ẹ̀ bá ń gbàdúrà ní ìgbàgbà, ẹ má dára yín láàmú. Mi ìlàdúrà gbà o. Tó bá ti dé pé lórí pé ilẹ̀ Yorùbá yẹn, Olúwa, àdúrà lẹ lè fi pín, ẹ dára yín láàmú. Àdúrà ò lè gbà lórí pé kẹ́ ẹ pín. Ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní ilẹ̀ Yorùbá torí pé ẹ̀sìn pẹ̀lú àdúrà fẹ́ẹ̀kì yìí tó ń fún yín, òun ni wọ́n fi sunrun yín débi tẹ́ ẹ délé nì. Tó bá yẹ pé àdúrà máa ń gbà lórí pé kẹ́ ẹ lè pín, ẹ ti pín tipẹ́. Ẹ Nàìjíríà ń gbàdúrà, ẹ mọ bó ṣe lọ ni, àti sọ̀ọ̀sán àti sán òru àti sán ọ̀dájí, gbogbo ẹ̀ náà lọ. Wọ́n lọ Sunday school láàárọ̀, wọ́n lọ ní Monday, wọ́n lọ fellowship, wọ́n lọ kiri kan, wọ́n lọ gbá Wednesday títí di Friday ni wọ́n mọ̀ fi kú òǹlé. Láti inú ẹ̀sìn, ọkọ ti kọ ìyàwó, ilé ti dàrú. Bẹ́ẹ̀ ni nọ́sífàtì ni a lọ sí ìpàdé àdúrà, àwọn àfọ àwọn àṣàdúrà bí kan, ẹ ti fi balẹ̀ ara yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó pọ̀ níta lẹ́ni níbi tẹ́ ẹ fi di ìyá ń dágbé, bàbá ń yọ wá lórí ẹ̀sìn náà ni, ẹ̀sìn náà ni, ẹ̀sìn lẹ fi ba yí ara yín jẹ́. Tó yìí jẹ́ pé Ọlọ́run gan tó dá yín gan kò sọ fún yín, ó ní kẹ́yìn má ṣe dààmú ara yín mọ́. Ó ní tẹ́ ẹ bá níbẹ̀ yín kó jẹ́ bẹ́ẹ̀, ní kẹ́ má ṣe dààmú lórí ohunkóhun. Ó ní ọmọ kì í béèrè àkàrà lọ́wọ́ bàbá ká fún ní òkúta bí. Ṣe bóun ló sọ bẹ́ẹ̀? Ó ní sọmọ lè béèrè àkàrà lọ́wọ́ bàbá ẹ̀ ni ká gbókúta lé lọ́wọ́? Ó ní ká má gbọ́ ni Paul wí. Ó ní kẹ́ ẹ tó wí, ó lóun ti mọ èrò ọkàn yín. Ó ní kó o tó sọ, òun ti mọ èrò ọkàn yín. Kírètẹ̀ wá dára yín láàmú. Èmi ń sọ fún yín ni, èmi ń bá yín sọ̀rọ̀, kẹ́yìn yẹn kẹ́ ẹ jí, kẹ́ ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ kí wọ́n pa yín ní àpasáyé. Ẹ má jẹ́ kí wọ́n ba ayé yín jẹ́ nígbà tí riot bá ń bẹ́lẹ̀, tí crisis ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin, ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá sí Yorùbá kọjú ìjà síra wọn, wọ́n wá dọ́gbọ́n fi ìjẹ́ lẹ́sìn mẹ̀sìn mọ́ra wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni mo ṣe ń ké tantantantan. Kẹ́yìn ọmọ Ìlọrin, kẹ́ ẹ jí, kẹ́ ẹ má sùn. Kẹ́yìn ọmọ Ìlọrin, kẹ́ ẹ jí, kẹ́ ẹ má sùn. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ jí, ẹ má sùn o. Ẹ má jẹ́ kí wọ́n gba ilẹ̀ bàbá yín o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo ohun tẹ́ ẹ bá rí lágbára, òun ni kẹ́ ẹ lò. Gbogbo agbára yín tẹ́ ẹ kó pamọ́ yẹn, òun ni kẹ́ ẹ lò.